Ìfẹ́ ni ìfẹ́ yẹlé tó ní àti ìdùnnú àtàdánwò tó bá dé bá onífẹ̀ẹ́ ni tẹ́ni ní í ṣe.
It can never happen. It is better you reverse your proposal. If not.
Nínú àwọn méjèèjì tó tẹ̀lé ẹ̀ fún wa lẹ́nìkan bẹ̀.
Mi gbọ́. Ẹ lè rí wo màmí rè, ìyàwó mi rè, ẹ rí kankan bẹ̀.
Ìyá ni wúrà ṣóun ní gbogbo ayé ń wí. The love of a child for his mother leads to trouble.
My room.
Sórí ẹ̀jẹ̀ tó bá wa dá, dandan ni kò múṣẹ. Mi ò fẹ́nu méjì sọ̀rọ̀ o, nítorí àdán lèmi mi ì ṣe òbẹ̀. Òbẹ̀ tó wá fẹ́ lọ máa fara wé àdán, òun náà fi ń ṣẹbọ.
I get to bring some more money.
Bring what?
Àti gbowó lẹ́nu kìnìún ò yí sí o. Ah, wo kò sẹ́rìn nígboro rárá o. Everybody kàn ṣe kíni, wọ́n kàn fagídí fẹ́rìn síra wọn lẹ́nu.
Orí ìrànlọ́wọ́ Ọlọ́run gan-an nílò jù.
Ẹ̀yin ò bá a bá ń tọrọ oore lọ́wọ́ Ọlọ́run, á sì mọ tọrọ eléyìí tí ò ní dàkejì. Ìdàkejì oore àmọ́ wà bí àríyìbí. Focus on life and the things shall come in good time. Àríyìbí, Múyìwá Adémọ́lá, Afeez Ẹniọlá, Péjú Ògúnmọ́lá, Mercy Aigbe, Bídèmí Kòsọ́kọ́, Esther Kalẹ̀jayé Ẹniọlá, Adébáyọ̀ Tìjàní.
Dàmọ́lá Ọlátúnjí.
Written and produced by Saheed Alao and directed by Adebayo Tijani. Àríyìbí.
Sorry, I'm not against you being friends. You can be a friend. It's not a problem. But when it comes to marriage, kò possible.
Now showing on Movie Good TV YouTube channel.
Ẹ̀yin ò mọ̀ pé ọdẹ tó torí ẹ̀tù ìfà kì í bọ́ lákìjù. Tí ẹ̀tù bá pọ̀ jù, kò sígbà tí ò ní fàbọn ọdẹ ya. Láì kí n ṣe pọ́n rọ yín, ẹ̀dẹ̀ sọ́ra yín di làǹkẹ́ ọ̀mù.
Ìyá mi kéde máa wò ó, mi dẹ̀ wá rọ́tí fàmì kankan o. Ọlọ́run, owó fa ló ṣe kíni ló sáré fà sápò mi. Èmi máa wò pé kí n fowó fà, kí n fi ṣe kíni, kí n fi mú mi fà sára. Ọpẹ́lọpẹ́ fásilà o, ìyá dàmọ̀. Olóyè ṣe kíni lóye ṣe fa àbáyín sókè o, bí bẹ́ẹ̀ kọ́ àbáyín ò bá ti fà sọ́run alákejì o. Ọlọ́run, Ọlọ́run.
Ẹ̀yin lẹ mọ̀, gbogbo àwọn oògùn tá a ṣáà fún yín, kẹ́ make sure pé ẹ lò bá ṣe sọ pé kẹ́ lò wọ́n. Ẹ yẹra fọ́tí mímu fúngbà díẹ̀. Àtẹnujẹ ò ní rán wa lọ sọ́run.
Àmì, àmì, àmì ẹ̀ pọ̀. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run Kristi gan ṣe kí ni òun náà jẹ́rìí sí. Bẹ́ẹ̀ yẹn sọ yẹn, mo ti tẹ̀lé yín. Ọlọ́run, mi ti gbọ́ ti yín. Ọlọ́run, ẹ ṣé bàbá yín lè máa lọ? Ẹ ṣeré ìyá mi, wọ́n lọ, wọ́n lọ. Ẹ ṣeré.
Jọ, báwo ló ṣe mọ̀?
Ah, bí mi ló ṣe gbọ́ ni. In fact, Làrédò ló wá sọ fún mi nísinsìnyí. Kódà wọn náà ṣe ń dé hospital yẹn báyìí.
Hey, gosh, I'm so happy. So wọ́n ti wá tẹ máa yí at last. Àmójú náà fẹ̀yìntì ọ̀la. Ṣé àárọ̀ kùtùkùtù báyìí ni wọ́n sáré gbéra wọn lọ sí hotel? So gbogbo ètò ń ṣe l'Àbújá yẹn ò tó wọn.
Ó ọ̀rẹ́ jáfihàn ti sẹ́gbẹ̀ẹ́ kan, pàtì báyìí sẹ́gbẹ̀ẹ́ kan. Jọ, torí Ọlọ́run, wọlé kó lọ gbé ẹ̀rọ jáde. Ká lè lọ lọ fún wọn, ká má lọ lẹ́kọ̀ọ́ èèyàn lọ́rùn.
Kí ló sọ?
A ní kó wọlé kó gbẹ́rọ̀ jáde ká lò fún un.
Ẹ̀rọ bíi ti báwo? Ah, ah. Gbàmígbàmí là ń gbà, ẹnìkan gba mérò mi ṣe. Ah, ah. Àti wípé báwo ni iṣẹ́ Olúwa ṣe máa realize mistake ẹ̀? And moreover, have you even confirmed it? Have you confirmed it?
Ok, ti pé mi ti confirm yẹn, mo gbà yẹn. Àmọ́ pé kí ọkọ ẹ realize mistakes ẹ yẹn, in realizing his mistakes, it might be too late for life.
Lọ confirm ẹ̀ no, let me be sure she's dead. Lọ confirm ẹ̀. So when you confirm, then we'll talk about that. Fẹ̀yìntọ́lá, go and confirm now.
Lọ gba àwọn eléyìí ní pharmacy right now. So tó bá jí, ẹ lè fún. Then tó bá ti ń bọ̀ ọ́fíìsì ní kó tó wá bá mi. Okay ma, all right. Wọ́n ti ń dá wọn lóhùn.
Oh, okay.
Ẹni sùúrù, ẹnìkan ṣoṣo ló lè wọlé for now.
Nurse, ẹ jọ̀ọ́, afa, kí ni doctor ń ṣe lọ́wọ́ báyìí?
Wọ́n ń tọ́jú wọn lọ́wọ́ náà ni.
Ṣé ó ti mọ̀ pé mo wà níbí báyìí?
Wọ́n mọ̀, wọ́n mọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, thank you.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú yín ò jojú ẹni mímọ́, ṣé kò sí?
Àfi kí n má bínú torí Ọlọ́run. Ó dà pé mo ṣe wọ́ọ̀dù wọn ni torí Adérónkẹ́ lèmi wá wá.
Yàrá àbúrò tèmi ni.
Ó ga ọ, méjì méjì màá lọ́lọ́run máa dá. Wọ́n jọ Adérónkẹ́ o gan-an ní pápá.
Adédiwúrà lórúkọ ẹ̀.
Ẹ má bínú, Adérónkẹ́ ni mo wá wá, àmọ́ bó ṣe wá dàbẹ̀ ni pé Rónkẹ́ ni mo rí lóyún ló kúkú ń yà mí. Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, á jẹ́ pé méjì méjì lọ́lọ́run máa dá yín. Ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Ọlọ́run á fún wọn lálàáfíà. Ẹ àǹtí, ẹ jọ̀ọ́, malaria ni o, àbí? Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á kúkú fún wọn lálàáfíà.
Ẹ ṣé.
Ẹ kú tọ́jú.
Hello, ọ̀rẹ́.
Báwo ni ṣó wà? Mo tún pè é látàárọ̀ náà, bó ló gbé fóònù sí?
Ó má bínú jàre, mo wà ní restroom ni. So báwo wà ní báyìí?
Tàbí ṣùgbọ́n kan tí ń bẹ̀rẹ̀ ni. Ọmọ yẹn wà lọ́sípítù, she is lying there lifelessly. Kò lè sọ̀rọ̀, kò lè jẹun, kódà kò lajú. Ìní, jọ, solution la need láti provide by.
Solu what? Solu what? Fẹ̀yìntọ́lá, you are talking about solution. You're talking about solution. This girl has been sleeping with my husband for years. Ó dẹ̀ wọ́n bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ solution. Solution kọ́, solúkì ni. Ẹni tó bá ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí, ojú ẹ̀ ní láti rí nǹkan tí èèyàn kan ò rí rí náà. Ẹ fi sílẹ̀ náà, iye ẹṣẹ́ ẹ ló ń jẹ náà.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí, ọ̀rẹ́ mi? Ṣé nítorí pé ó ṣe sọ́dọ̀ wa ló ṣe ń ká wa lára? These are things that happen every day in life. Àwọn nǹkan báyìí ò ń ṣe nǹkan tójú òrìrí tétí ò gbọ́rí now. They happen every day in life now. Jọ, má ṣe bẹ́ẹ̀.
Fẹ̀yìntọ́lá, ìwọ náà fi gbogbo yẹn lẹ̀ láti ayébáyé lèèyàn dẹ̀ ti ń jìyà ẹ̀ṣẹ̀. Ah, I don't know why you're saying this to me. Mi ò mọ reason tó ṣe sọ gbogbo eléyìí. Ìgbà tó ń ṣe títí ẹ rí. Ah, it's now my turn. You, Fẹ̀yìntọ́lá, I don't like this. I'm not finding it funny. Oh.
Ìní ó dá ń bọ̀ lọ wà, ṣé lè lò wà? Mò ń bọ̀, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Má wàá bá mi lébo ni ìwọ wà kémi wá bá wọ̀. I'm coming right away because this girl has been destroying my home for years. Ó ti ń disturb home mi. You are not. I'm on my.
Mo àdáràn. Báwo ni ní Olúwa ṣe ń ṣe báyìí sìn? Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ṣó ti gbàgbé ìmùlẹ̀ ni? Ah, ọmọ yìí má kó bá mi. Ah.
Ga ẹ tẹ bá mọ̀ pé ẹni tètè dẹ àbí ẹni wálé rárá, àti ìsìnbá tí à ń pè yẹn bá gbé kọ̀ yín náà.
Inú Olúwa, immediately náà ni mo ti send message sẹ́yìn wípé mo wà ní hospital. Má bínú.
Àwọn òbí náà kí mo fẹ́ bínú sọ́kọ mi fún, àmọ́ kí gan ló lọ ṣe lọ́sípítù?
Ìkan náà àwọn staff mi ni.
Kí ló ṣe? Kí ló ṣe? Ṣó ṣẹ́yún ni?
Ọkùnrin máa ń ṣẹ́yún ni. Nílò ọ̀dẹ ní sùúrù, wà á dẹ̀ jẹ́ kí ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ ẹ̀dẹ́.
Ọkọ mi, mo mọ̀ ẹ́, ìkan náà àwọn staff ẹ̀ tó jẹ́ yẹn tó jú ẹ̀ yìí tó fi kọ́rẹ́ lọ́wọ́ tó báyìí, mo mọ̀ pé obìnrin ló máa jẹ́, pàápàá Adédiwúrà, torí òun ní apple of your eyes.
You see, kò wá ṣe mistake bẹ́ẹ̀. Àtọ́ kò tí ń ṣe Adédiwúrà. In fact, òun gan ló ń sáré lọ, tó ń sáré bọ̀, tó ń sáré lọ, tó ń sáré bọ̀ nígbà tẹnìyẹn collapse tán. Bẹ́ẹ̀ ni, Afeez Adébáyọ̀ ló collapse.
Ìyá Ọlọ́run, àbẹ́ ẹ̀rọ Ọlọ́run bí ẹ̀rọ Ọlọ́run, ẹ̀rọ Ọlọ́run tá à ń sìn. Ah ah, ara mi dẹ̀ ń bù máa ṣọ ó wojú mi dáadáa, wá rí pé omi ti fẹ́ jáde ń bẹ̀. Ah, Ọlọ́run ọba òun ọlọ́jọ́ òní ó máa wò wọ ọwọ́ ẹ̀ àfi bá mi mú lára dá. Ọlọ́run ọba òun.
Àkùnrin eléyìí tó ń ṣe ń bẹ̀ kọ́kọ́ lọ́ máa jẹ́ kẹ́ran ara ẹ bá ṣọ lọ ni tó kàn wọ́n fà hàn, ó kàn wá, ó kàn ló ń bọ̀.
Ọkọ mi, àdúrà ni. O ò lè feel pains mi.
Mo rí ẹ tó ti ń ké.
O ò lè feel pains mi. O rí bí ẹ̀rọ Ọlọ́run. Ah ah, dúró, báwo wà ní condition girl náà báyìí?
Kò ń ṣe girl, guy.
Okay, guy ni o, sorry, o ti sọ tẹ́lẹ̀ náà. Báwo wà ní condition guy náà báyìí?
Ní nǹkan tó yẹ kó obìnrin yẹn tó kàn ń ṣe oríṣiríṣi, ó ṣáà ń fa mọ́ra wọn ṣá. Àdúrà là ń gbà kọ́ lọ́n jẹ́ kó lajú báyìí, ó ṣì wà lọ́sibítù.
Ọlọ́run bá wa fún lálàáfíà, ọpọlọ bá wa fún girl yìí, guy náà lálàáfíà Ọlọ́run.
Dókítà náà ló pè mí.
Bóyá ó ti kú. Àbí ó ti fẹ́ kú? Ee, kó má lọ kú o.
Hello, doc. Come on. See, darling, fọkànbalẹ̀ ní Olúwa. Ẹ mo máa rà fún ẹ. Okay, bá mi send list yẹn. You know I love you so much. I do.
Ẹni lẹ́lẹ́ ni bọ̀bọ̀ ìṣá.
Bá mi send the list yẹn.
Imagine.
Máa ra everything.
So tí n bá ń date ẹ, bó ṣe máa ṣe "I love you, I love you" lójú mi lélẹ̀.
Bye. Yeah, I love you too.
I'm so, so, so jealous.
Diwura.
Sir.
Ìjọba mi wo file àwọn AEG consultant níbẹ̀. Ṣọ̀wọ́n pẹ́ mi iléeṣẹ́ iná jẹ́. Aha, jẹ́ kí n sáré treat file yẹn ká lè yanjú deal tá a fẹ́ ṣe pẹ̀lú wọn.
Okay, sir.
Okay?
Yeah. Tiwa.
Pẹ̀lẹ́. Gbọ́n nù kúrò mẹ́ pẹ̀lẹ́. Ah, Diwura. Ah, Diwura. Diwura. Ah, Diwura. Doctor, ẹ̀rù bà wá gan, ẹ̀rù bà èmi gan.
But àwọn mọ̀ pé àwọn ní asthma.
Ọmọ, ẹ má dá lóhùn.
Ẹni tó fẹ́ sọ lẹ́nu ló ń wà. Gbogbo ìgbà ni mo máa ń sọ fún un. Mú inhaler yìí dání. Á ló ti lọ. Ó ti lọ. Ó ti lọ. Ṣọ òun náà ni. Òun ló délẹ̀ yìí.
Lọ síbo? Bo òrìṣà tí Ṣàngó ò lè pa, eré ló lè sá o. Kò ń ṣàìsàn tó kàn máa ń dédé lọ bẹ́ẹ̀ yẹn. Èèyàn láti mọ àwọn èèwọ̀ ẹ̀fun ni tíyàn máa fi lè manage ẹ̀.
Ó dà bẹ́ẹ̀. Ẹ ìsìn tí àwa dẹ̀ ti mọ̀ ń sìn, màá máa kọrin ẹ̀ sí létí ní gbogbo ìgbà pé mú nǹkan báyìí dání, mú nǹkan báyìí dání o. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìtọ́jú.
And sister, kẹ́ take care, ṣẹ gbọ́?
Yes, ma. Ìgbà wo la máa lọ lé sí ṣe bí ara mi ṣáà ti yá?
Ìgbà wúwo ni ṣé ń gbọ́? Wo ayọ̀ ẹ kó má ṣe lè ṣe.
Ẹ máa lọ títí ìrọ̀lẹ́.
Ẹ ṣé gan, doctor.
Ẹ ṣé ma.
God bless you.
Ṣé Ọlọ́run jẹ́ kó mọ ìpa mi o? Ṣé pé wàhálà ọmọ yìí pọ̀?
Ó já wa láyà o. Lójú wúrà ó já wa. Ẹ wo, kí n má tàn yín jẹ, irọ́ díẹ̀, òótọ́ díẹ̀ tẹ́ kọ́ mi yẹn, òun ni mo fi yanjú ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá rí sí, ìjọ̀gbọ́n kọ́kọ́ sí mọ́. Ara ẹ̀ wá balẹ̀, kò wá sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́nú ilé mi.
Bí orin eléré. Ìrírí àgbà ní sàtọ́kùn fún kìlọ̀ wọn. Mélòó mélòó lójoojú tó lọ tílẹ̀ ti fa mu. Mọ̀jà mọ́ sábà yìí lọ̀rọ̀ wọn. Tó bá gbé wá fún gbígbóná, gbígbóná pàdé ẹ̀. Tó bá sì gbé wá fún tútù, tútù ní kí wọn náà gbé pàdé ẹ̀ o.
Ah, once again, mo gbé bẹ̀rẹ̀ fún yín. Ní ọ̀rọ̀ ní à handle obìnrin, à manipulate wọn yẹn. Ah, ọ̀gá lẹ jẹ́ ń bẹ̀ sà.
Ẹ̀bùn ni gift.
Ọ̀gá lẹ jẹ́ ń bẹ̀, Ọlọ́run fún yín lọ́pọlọ yẹn. Mi ní pé ẹ̀ ń parọ́ o, ṣùgbọ́n Ọlọ́run fún yín lọ́pọlọ yẹn, Ọlọ́run fún yín ṣe. N tí máa kúkú máa ṣe rèé. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti fọ̀nà hàn mí sìn, kò ní nítumọ̀ kí n tún máa wọnú igbó mọ́. Ṣé rí anything tí n bá ti fẹ́ ṣe pẹ̀lú ìní, màá kọ́kọ́ máa wá sọ́dọ̀ yín wá gbàmọ̀ràn.
Àìrọ́, gbogbo ẹ̀kọ́ mọ̀ wá fi tó ń létí. Àìmọ̀ wáyé gẹ́gẹ́ bí ìmọ̀dò yìí. Ṣé tó bá wọ yàrá rẹ̀ náà, ó tún wá sọ fún mi pé tó fẹ́ wọ yàrá o?
A ní nǹkan kí ni iye yín sí gan ni sẹ́ẹ̀.
A ti wà lẹ́nu ẹ ti pẹ́.
Darling, kò ṣe. Delicious.
Oh, thank you. Baby, guess what?
What?
Ìgbín ẹlẹ́mìí méje ni mo sè fún ẹ. Káwọn wèrè kan má fi gbìgbọ̀n kan lọ́wọ́ mi.
Kí ló dé? Ìní. Orin wọ́n fẹ́ gbọ́kọ́ mi o, wọ́n fẹ́ gbọ́kọ́ mi o, wọ́n á gbọ́kọ́ mi o ló ṣáà ń kọ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta. Ó fẹ́ lè sọ pé wíwẹ̀ tó ń wẹ̀ gan, aṣọ tó ń wọ̀ torí kí wọ́n bá gbọ́kọ́ ẹ ló ṣe ń ṣe gbogbo ẹ̀.
Ti bá ń ṣe àwọn ọmọ tó wà láyé òde òní inú ń bí wọn gan-an. Mo ń bọ̀. I'll join you soon.
Ẹ kàn jẹ ìgbín. Ìgbín ẹyọ kan ṣoṣo láti fi jẹun.
Ìní Olúwa, listen and listen good. Akí tó ní bá ní ká má tọrọ bára wa sọ o. Akílódé tí ó máa ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run àti ọpẹ́lọpẹ́ àwọn ẹbí àwọn ọmọ yẹn. Ọmọ Yorùbá ti dólógbé lónìí náà. Kí ló lè tó yẹn? Lórí kí ni? On top wetin? Ah! Ah, no, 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 no. That is very unfair. That's not right now. Olóńgbò ń bẹ ẹyẹlé ṣeré. Ẹyẹ wá ń tu iye ara wọn. Kí lẹyẹlé fẹ́ gbà nínú kọ́ máa faṣọ ara wọn yà? Kí ló lè tó yẹn? Irú eré wo nìyẹn?
Now listen, Fẹ̀yìntọ́lá, you're beginning to piss me off. You're beginning to piss me.
You are pissing me.
You're pissing me off. Dúró ńgbà tí mo bèrè mágùn. Kí ló expect pé kí n fi mágùn ṣe? Oh, is it a luck charm?
Èmi rò pé kò fẹ́ wọ̀nà ẹ̀ lásán.
Ẹ wọ́n ní náà ṣì ni. Wọ́n ní ni.
Wọ́n ní ní kú.
Yes.
Ìní Olúwa, ṣé ẹni tó bá ti kú ṣó máa bá láyè rojọ́ ni?
Bẹ́ẹ̀ni, wọ́n ní ní kú ẹ̀ máa jẹ́ fún other ladies tí wọ́n lè mójú kúrò ní ọ̀kọ̀lọ́kọ̀. Tó pé wọn ready láti gbé ọbẹ̀ tí wọ́n kaná, tó pé ọbẹ̀ ọlọ́bẹ̀ tó ti jiná, òun náà tẹ̀ bàtì. So it's a warning. Ṣé o rí pé nice warning ni? Real good warning.
Òun ló ṣe fẹ́ pa. Anyway, kò sí wàhálà. Bàbá ní kí n gba iṣẹ́ ọwọ́ ẹ̀ wá.
Ó wà níbẹ̀. I'm the phone. Tell him I'm going to see him later. You're shouting like you're related to her. What's your problem?
Ó dà, báwo lè ṣó ti lo ẹ̀rọ ẹ̀fọ́ pẹ̀?
Mo ti fún ní ìgbìnjẹ lánàá.
Fẹ́yìntọ́lá, come to think of it, there's this thing bothering me. But báwo ni ọmọdé tí wúrà yẹn ṣe escape ikú? I thought she was supposed to die.
Wait, baby, ṣé ṣó ní nǹkan mi tó fẹ́ gbà náà rẹ̀? Ṣáàjẹ́ ni ẹni, you actually want to see her die?
Bẹ́ẹ̀.
Kí ló dé?
Ẹ àjọ ni mi, àjọ ọlọ́kọ. Mọ̀pá àjọ ọlọ́mọ wà tọ́lọ́kọ lèmi. Because I don't understand why you people think like this. Ìgbà tí girl yìí, she's been sleeping with my husband, ó ń tẹ̀lé mi ọkọ mi kiri, kò fún mi ní happy home ẹ̀rí yẹn o. Ìgbà tó wá dìgbà tèmi, that's when you be tí gbogbo yín pariwo àbí. Ó funny, I don't even know your problem with this the of a girl. Kí ni problem ẹ pẹ̀lú ẹ̀ gan-an? You are shouting.
I'm shouting because it's the life of someone we're talking about.
It's a life of someone.
Ṣé mi ẹ̀dìyẹ ló fẹ́ gbà?
Jọ̀ọ́ mi ráyè ṣé lace wà nílé.
Ó wà nílé kó lọ mú. Yeah, please get off. Ẹjọ́ ẹ̀kọ́ tèmi lu mágùn.
Ọ̀rẹ́ ẹ lọ́kọ tó ṣàyà kíkiri kíkiri.
Ìyókù yìí màmá kó bá mi, màmá dáràn. Èmi ṣàyà kíkiri, ẹwẹ́ tó lè mi ṣàyà kíkiri, ṣàyà tiẹ̀ pẹlẹbẹ ni.
Baby, láti ń lọ.
Yeah, darling. Just few minutes, okay?
Ìgbàgbọ́ àwọn ọmọ Frank, ó dùn bí wèrè. Ah. Ó wù kí ló ń ṣe?
Mo sáré reply àwọn mails kan.
Ó bẹ obìnrin, mò ń bọ̀.
Nọ́ọ̀sì Adé.
Ma.
Injection tí doctor ní kò fún wọn.
Mi ì tí ì fún wọn o.
Kí ló dé?
Ìgbà tí ò tí ì sàsìkò ni.
Kó yá lò fún wọn.
Ọ̀ ẹ̀ mà, ìkejì ẹ̀ náà ńkọ́?
Méjì ni kò fún wọn.
Ọ̀ ẹ̀ mà, mo ti gbọ́, máa fún wọn. Ah, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Yes ma.
Sorry o, láti bò àti pé kalẹ̀ bèrè.
Ah, ọ̀rẹ́ mi ni, mo wá wò ni. Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ má disturb wọn torí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sùn ni, wọ́n dẹ̀ need láti rest.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣé gan ni. Ẹ ṣé o.
Mo dáràn. Ṣé ni Olúwa tí wàá kù tiẹ̀ báyìí? Aṣéwọ̀n ló máa padà ló máa gún ìlara ọkọ ẹ̀. Tèmi ta. Mo gbé, mo gbé, mo gbé.
Ẹ ráyé mi lóde báyìí. Fẹ̀yìntọ́lá, ṣe ráyé mi lóde báyìí. Ẹ́ mi mẹ́ tí mo ṣẹ̀ o, mi mẹ́ tí mo ṣẹ̀.
Ìgbẹ́nu kókókókókókó gba gbogbo pálapàla tì. Ah, kí ni máa ṣe ọba ìtọ́ ọmọ sọ̀sọ̀ kúrò lẹ́nu náà? Ìwọ ọ̀rẹ́ nìkan kó kóró kádùn rí ni. Ẹ̀yin amú tó rí ń ṣe lè gbìn. Ọlọ́run fún lálàáfíà, yóò gbádùn láìpẹ́.
Báwo ṣó ti lajú?
Ó wà yẹn lọ yọjú sí. Èmi bọ̀ mo sáré débi kan náà àwọn afọlá. Mo bọ̀ sá.
Ọ̀dà.
Ẹ wo mo bọ̀. Bàrà mẹ́ta ò ṣe é dì lógún. Ọ̀nà wo la wá fẹ́ gbé bàbá yìí? Ẹ rí i pé ajá tó ń lé koko, èṣù máa ṣe kókó, ajá gangan lèṣù máa ṣe báyìí. Eré tí ní Olúwa sọ̀rọ̀ ẹ̀dá báyìí. Ah! Ó dára.
Ìyálàjẹ, ẹ wo, ẹ má yẹ ká pẹ́lẹ́pẹ́ nítorí ìjọba ẹja. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ni kókó?
Ọwọ́ ẹ̀ ní solution wà.
Ẹ wo Nǹkan tẹ́mi rò ní pé bóyá ká lọ bọ́kọ wọn, ká ṣàlàyé fún wọn pé nǹkan wa kan wà nínú yàrá tá a fẹ́ gbé, ká dẹ̀ gbé, ká gbé wá fẹ́ yàn bí.
Ìbàjẹ́ ojú àdákìtàn kó tó mọ̀ mi ni àní máa pè é gbọ̀nsẹ̀. Àìlèsọ yẹn gógó òun níṣòro bẹ̀. Mi ò lè wí, mi ò lè fọ́.
Ah, wing mẹ́ta, player méjì, impossibility ẹ̀ pọ̀ gan o. Ah, ṣẹ́yìn ta lẹ́nu o, iṣẹ́ tó tíìkì ni o. Ẹ dùn, báwo ni ìgò yẹn ṣe rí gangan náà?
Ṣòrí, pink nylon ni. Ìgò kékeré báyìí ló wà nú ẹ̀.
Kékeré, kò sí wàhálà, máa lọ gbé wá, ẹ̀yẹn fọkànbalẹ̀.
Ó ṣe ẹ Lárẹ́dọ̀, Ọlọ́run bá wa ṣe. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, iṣẹ́ Olúwa wà ní hospital. Ṣé wàá rí ìní Olúwa? Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà báyìí. Mo bẹ̀ nítorí Ọlọ́run. Sórí kíkú àti yíyẹ ìní Olúwa, ọwọ́ èmi àti ẹ ló jọ wà o.
Ẹ wo, ẹ fọkànbalẹ̀, ibi tó bá ti le báyìí la máa ń bá akíkanjú bí irú tiwa. Máa lọ rí, máa bọ̀ rí, ikọ́ kì í kọ́ ejò lẹ́sẹ̀. Ẹ fọkànbalẹ̀, mo dé tán.
Ó ṣe, ó ṣe o Lárẹ́dọ̀, ó ṣe o. Kí ni mo kóra mi sí báyọ̀ lọ́wọ́? Ìwọ Ọlọ́run, kí ni mo kóra mi sí?
Iṣẹ́ Olúwa.
Sir.
Jẹ́jẹ́ ní mú ní parọ́ o. Ọ̀nà fún tó wọn kò gbégun ẹja o. Bẹ́ẹ̀ mi ṣe ń wo ìyàwó rẹ̀ yìí, ó ti taṣọ àgbà mọ́lẹ̀ ni o.
Aṣọ àgbà? Bí ti báwo?
Ó ti lówó ayé lónìí tí mo sọ fún ọ. Ilé ìwòsàn tí ẹ gbé wáyé, ọ̀rọ̀ ilé ìwòsàn kọ́. Àyàfi káyà gbé tàwọn mímọ̀ lọ ni o. Bẹ́ẹ̀ ni. Dákun, níbo ló fi nọ́mbà bàbá Àkànjí sí? Kí ni?
Mi save ẹ̀ sórí fóònù. Ó dà pé mo kọ sí, bóyá mo kọ sínú diary, ó yẹ kó wà nílé mi.
Ẹ tètè wá lọ mú wá báyìí. Kíákíá. Omi gbóná ìpẹ́ lẹ́nu o. Ọwọ́ ìpẹ́ sàkèkè ní kíákíá gan ni.
Uncle, oògùn tí mo bá get nǹkan.
Gbogbo ọ̀rọ̀ ogun ni.
Darling, darling, ó dẹ̀ jọ torí Ọlọ́run. You know I love you so much. Má ṣe báyìí fún
Ẹ gbé fún ọ̀fun lọ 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 níbi adájọ́ ni ọ lọ.
Tani? Ọlọ́run ní já mi jẹ́ mi ni o.
Ẹ káàsán.
Ẹ rọra o.
Ṣé wàá okay?
Ẹ rọra.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ máa rí bá ti ṣe.
Àmín.
Ẹ máa rọ́nà gbé gbà. Ilé ayé yín á rojú. Ah, ẹ wo gbogbo nǹkan tẹ́ ń fẹ́ láyé yá tẹ̀ yín lọ́wọ́.
Ẹ wò, ẹ wò, sẹ́ẹ̀rí gbogbo eléyìí tẹ́ ń sọ, tẹ́ ń jọ̀sẹ̀ mọ́lẹ̀, tẹ́ ń fọwọ́ ṣe kinní bígbà tí èèyàn ti mú kinní yòó kò rán èmi o. Sẹ́ẹ̀rí tẹ́ bá fẹ́ gangan gangan gẹ́lẹ́ ní kẹ́ ẹ sọ, torí èwo ni gbogbo kádìrẹ́sì ó pọ̀ ju gbogbo ní téèyàn bá fẹ́ sọ ọ̀rọ̀ kan lẹ́fẹ́ sọ àdírẹ́sì sí ó ti ju gbogbo lẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ sórí, mo ti lọ, mo ti yí ẹ náà. Ẹ ó yẹ kó yí ẹ.
Ó yé mi, ó yé mi.
Ó yẹ kó yí ẹ.
Ó yé mi.
Ẹ ní sùúrù.
Má jẹ́ ní sùúrù.
A ní kẹ́ ní sùúrù.
Ẹ̀já níṣó níbẹ̀, ẹ̀já níṣó níbẹ̀ náà.
Tí ẹ dúró náà, kí ló ṣe ẹ? Kí ló dé tára ẹ ò balẹ̀ báyìí?
Kẹ́sì máa wo àlá mi, àlá mi máa ń ṣẹ, àṣẹlẹ̀ náà ṣẹ, níṣẹ́ ni mo lálàá pé mò ń kàn, mò ń kàn, mò ń kàn, àṣẹ yóò ṣẹ ẹja.
Ẹ ó ti ṣe náà dẹ̀ nìyẹn, ọmọ kan ló ṣẹlẹ̀. At least akọ yẹ nǹkan tó fẹ́ ṣe wò náà.
Ẹ náà ni ẹ sì ẹ sì.
A ní sùúrù tí a wọ kọ̀rọ̀ yẹn ká lè ṣe ní touch your back.
Touch your.
Ẹ ọmọ mi.
Yéé yéé, ó gbé tí mo máa jẹ dé o. Ṣé mo lè lap? Can I lap?
Ah, you can lap it.
Ah. Yé, yé, ó dúró tẹ pọ́n. Yé, yé, yé. Kíni túwìtì?
Oh.
Ẹ Kí ni túwìtì sálẹ̀ mo dáràn?
Mo love ẹ gan.
Yé yé yé, mọ̀jẹ̀ ń tàkìtì, mọ̀jẹ̀ ń tàkìtì.
Bọ̀bọ̀. Bọ̀bọ̀. Ah! Ah!
Yé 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 yé, ó yá, nìṣó níbẹ̀, nìṣó níbẹ̀.
Bọ̀bọ̀. In fact, wàá tẹ àtẹkọlẹ̀ létí.
Màá tẹ̀, mo tiẹ̀ ti ń tẹ̀ díẹ̀ díẹ̀ báyìí.
Yóò.
Mo ti ń tẹ̀ díẹ̀ díẹ̀ báyìí. Mo ti ń tẹ̀ díẹ̀ díẹ̀ báyìí.
Jọ fi mí, ah ah, ó yà wèrè ni.
Ẹ ìjà wèrè kankan jọ, ìjà wèrè kankan jọ, kí ló tàn mí wọ bẹ̀ ń fún aláfẹ́ múṣẹ́ ṣe ooo ṣe bí eré bí eré ògbà fúlùwà adébẹ̀ ń o dọ̀rọ̀ rú.
Orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti yí. Ṣé ò fún mi lówó ni? Ó fún mi lówó, ó fún mi lówó, wá fẹ́ ṣe kíní.
Èmi gọ̀ torí pé mo kó làṣẹ kẹ̀ Sunday Igboho lèmi àbí bàbá ẹ̀dá ń kọ́kọ́ kówó fún ọ ni àbí yóò kọ́kọ́ dẹ̀rọ rẹ̀ náà tí n bá ti gbọ́n tútú ń sì fún ọ lówó ńgbà náà lọ àwọn àmọ́ bẹ́rẹ̀ àwọn àmọ́ bẹ́tò àníyàn bọ̀.
Ṣé ò ní ṣíkẹ́ẹ̀tì ni?
Màá sì.
Mo kò ya wèrè fẹ́ jẹ ṣu láì sanwó epo.
Yé! Ọ̀gá ti dé. Ẹjọ́, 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 ọ̀gá, ẹjọ́.
Òṣì tó ń ṣe bíbà lélẹ̀ tí mo ti dúró tí mo ti hàn bẹ́ẹ̀ látàárọ̀.
Ẹ òun ni ẹ̀yìn ó ní àbúrò Sunday Igboho lòun, mo wá ní kó fẹ́ rí yín.
So torí pé jẹ́ àbúrò Sunday Igboho lẹ ṣe ń ṣòṣì ń bíbà àbí?
Ó lóun rí yín lójú àlá ni mo wá ní mò ń bọ̀, ẹjọ́.
Ok, màá kọ́kọ́, you are in trouble.
Àìtí mo ti wà in trouble lóòótọ́. Yéé, tèmi bá mi po, mo padà jẹ́ tán po. Yéé, lórí èlò èlò mo ti rí.
Diary wà náà. Kò ní diary wà náà ẹ́. Ah! Oh. Àbí ṣé lè wà nù wardrobe yìí?
Bọ́dà, yé, bọ́dà, ilé ìmọ̀mọ̀ dára o. Ọ̀gá ga jù báyìí lọ, ilé yìí bí ara ráyìí. Àbọ̀gá ṣe àlùbáyìí dà ní, àbọ̀gá pàwọ̀ dà ní. Ẹ bọ́dà. Yé, eré padà pin báyìí, mo mọ̀ dáná o.
Pẹ̀lẹ́, aṣáà tí ẹ dúpẹ́ fọlọ́run máa kó gbé débi láyọ̀.
Àdúpẹ́ o, ìyá kò rọrùn o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ah, ó mi pẹ̀rọ̀dà.
Òun náà nìyẹn lọ́wọ́ yìí.
Ní kí ni? This is an empty bottle.
Bẹ́ẹ̀ mi ṣe bá ń bẹ́ẹ̀ nìyẹn, ìyá, bí ṣe bá ń bẹ́ẹ̀.
Ah! Mo gbé, mo gbé, mo gbé, mo dáràn. Ah, wàhálà ti wà, mo dáràn. Ah, wàhálà ti wà o. Ah, mo dáràn, nọ́mbà bàbá dà.
Ìyá, báwo ni kò ṣe?
Èmi lè jẹ́ ẹlẹ́kọ̀ọ́ gbé mi tó. Ah,
Doctor, ẹ dúró, ṣebí ìyàwó mi ni, ṣebí èmi ni mo fẹ́ ní ṣìlọ́kà. Ẹ jẹ́ kí n máa gbé ìyàwó mi lọ. Ẹ jẹ́ kí n máa gbé lọ.
But you are an enlightened person. Ẹ mọ àwọn nǹkan tó tọ́ àtàwọn nǹkan tí ò tọ́. Ó ní ìwé tẹ̀ ń láti tọwọ́ bọ̀ kó tó di pé a máa lè jẹ́ kẹ́ gbé wọn lọ, tó máa fi hàn pé ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ máa gbéyàwó yín lọ.
So, doctor, anything tẹ́ bá ní kí n fọwọ́ sí, máa fọwọ́ sí. Ẹ ṣáà jẹ́ kí n máa gbé ìyàwó mi lọ. Ṣé ẹ fẹ́ kí ìyàwó mi kú ni?
Ṣé fẹ́ kó kú ni?
Ẹ má worry, màá arrange ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn mi kú, dókítà.
Màá arrange ẹ.
Ẹ má jẹ́ kó kú, ẹ jọ̀ọ́.
Doctor! Doctor! Doctor!
We lost her. She's gone. Just dress her. Okay.
Bàbá, ó yá. Ah.
Mò ń bọ̀, wàhálà tiẹ̀ náà ni mò ń ṣe. Tiẹ̀ mò ń bá ká ọjà yìí. Ah.
Hello? Ah! Mo gbé! Mo gbé, tèmi ti bàjẹ́. Ah!
Ó ti yá.
Bàbá, ọ̀rẹ́ mi ti kú.
Kí ló dé? Oh!
Ayé mi ti bàjẹ́.
Ó kú àbí ńlá?
Ṣé mi tí wọ́n jẹ̀bi báyìí, bàbá? Ah, kí ni mo ṣe fúnra mi báyìí wọ́n lọ? Kí ni mo kó sí báyìí? Kí ni mo tara bọ̀ yìí wọ́n lọ? Ah!
Ìkà bí forí kù sí. Ikú tí ó pẹ̀já ń bẹ nínú ibú. Ikú tí ó polójòwú ń bẹ ń kọ̀rọ̀ yàrá rẹ̀. Ṣé ẹ mọ̀ pé mo sì wí wí wí, ẹni ń gbẹ́nu dákẹ́? Mo fọ̀ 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 fọ̀, ẹpẹ́nu mi rùn. Mo ṣakitiyan nígbà gbogbo. Àfìgbà tó ọmọbìnrin tó tún fi wà wára, tó tún fi da omi ẹ̀rọ nù.
Ó dànù, dànù, ìwọ ló máa ṣe báyìí o. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí?
Ah, a ṣe mẹ́wàá, a ṣogún.
Kí ló dé?
Ah, kí ni òní dé? Ó mọ̀ pé ẹni tí ò tí ì kú ò tí ì bọ́ lọ́wọ́ wàhálà ayé. Gbogbo ẹ̀dá tó bá ti kú nìkan ló bọ́ lọ́wọ́ àpọ̀n. Ntẹ́ ṣe pọ̀, àyàfi kẹ́ ẹ yá wá bẹ́ẹ̀ ṣe yọ mágùn yìí lára ọmọkùnrin yìí lókun. Nítorí ẹ ti sọ di pàkúté fún gbogbo obìnrin tó bá kù tó bá gbára rẹ̀ kọjá.
Bàbá, kí ni tèmi ń bẹ? Ọkọ mi kọ́, èmi kọ́ mo lọ́kọ.
Tìyẹ́ pọ̀ ń bẹ́ẹ̀. O rántí pé a ti múlẹ̀ pé a gbọ́dọ̀ fi ṣèkà. Ó ti fi ṣèkà.
Ẹni Olúwa tí kò bá mi.
Ṣé o tún rántí pé a múlẹ̀ pé ká mọ̀ wí? A sì gbọ́dọ̀ rò. Ìdí títí ẹ fi pọ̀ ń bẹ̀.
Ẹni Olúwa tí kò bá mi o. Ó jẹ́jẹ́ ní wàhálà dúró tí mo tọwọ́ bọ̀ ìwọ náà. Jẹ́jẹ́ ní wàhálà dúró tí mo tọwọ́ bọ̀. Ah! Mo dáràn. Mo dáràn, mo dáràn, mo dáràn.
Heaven hear me now.
Àǹtí, àǹtí mi, ah ah, károdò ká sùn, kí lára lè fẹ́ mu láti bí ọ̀sẹ̀ kan tẹ́ ti kúrò nílé, àǹtí mi. Àǹtí mi.
Ẹ wo, má bínú. Ẹ ṣé gan-an. Ẹ drive.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ ṣé o. Ó dẹ̀ ṣí géètì fún wọn.
Má bínú pé mi ò tètè dé. Àwọn ará ọ̀hún yẹn ni wọn ò jẹ́ fi mí sílẹ̀.
Ṣé àlàáfíà náà ṣá wà?
Kókó lára wọn lè bí ọ̀tá ìbọn.
Ẹ pẹ̀lẹ́ tìyàwó ọ̀gá yín.
Ah, bá máa ṣe rí nìyẹn o. Ẹni tí nǹkan kan ò ṣe tẹ́lẹ̀, lójijì bá kan gbọ́ pé ó fò ṣánlẹ̀, ó kú.
That's so strange.
Ṣé ṣáà ti pe ọ̀gá mi ṣá?
Ẹ mú pé wọ́n bí lẹ́ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta nígbà tó máa lọ́hùn yẹn. Ṣé wọ́n ti padà síbi iṣẹ́?
Ah, wọ́n ní choice, wọ́n ti padà.
Kọ́ lọ́n máa ṣọ́ wa.
Àmì, ẹ jẹ́ káwa máa lọ tiwa.
Tó bá rí nǹkan tí wọ́n rà wá fún.
Really?
Oh, trust me.
Já lọ.
Ilé ẹni tó wá ní torí pé òun sùn lè ṣe wọlé kólé òun. Ẹjọ́ ìgbà tí ó sùn ta lórí? Nígbà tó lajú ẹlẹ́ẹ̀kejì báyìí ta lórí? Gbogbo ṣẹlẹ̀ tí mo ti ṣe látọdún yìí, tí mo ti ṣe láti ọjọ́ ìwà, kí ni nǹkan tí mo fi ṣe, kí ni mo fi dà? Uncle, kò sí ọmọ, ìyàwó tó fò ṣánlẹ̀ ó kú. Ẹ sáré kí n padà sí ibi iṣẹ́, ẹ ṣáà jẹ́ ká máa bá life mi lọ báyìí.
Ẹ iṣẹ́ Olúwa, má sọ pé òṣìṣẹ́ mọ́. Ah, wo, jẹ́ kí n sọ kíní kan fún ọ. Ah, ìdí gangan nu tó fi sọ̀rọ̀ ẹ̀dọ̀mọ elépo tó fi tètè lọ túngò rẹ fọ̀n kíákíá. Ah, gbọ́, tí ẹṣin bá dání tá a bá ti kú, àmọ́ tó ń gùn ni. Ah, ọ̀nà ìgbà tí Elédùmarè ó fi ṣàánú rẹ, tí ó pèsè ìyàwó alálùbáríkà fún ọ, tí ó sì bímọ rẹ, tí ó bá yín dọjú alẹ́ ẹni kó mójútó, Ọlọ́run ó sì ṣe. Ah.
Ìní.
Má pè ní mọ́, má pè ní mọ́, Ọlọ́run ni ó pè.
Pẹ̀lẹ́ baby mi, ṣé kí n bẹ prepare rice?
Má jẹ́ kí n tọ́ ẹ, mo ti wà pa. Ṣọ́ra àlejò tó ti ṣe mí gan ti tó mi. Ìwọ gan dẹ̀ máa gbádùn mi o, Ọlọ́run.
Sórí, èmi náà ń ṣọmọ gidi. Idánkídán wà lọ́wọ́ mi. Àgàgà tó bá gbé ohun tí mo mọ̀ jẹ dé. Fuck. Gbòòrò á dàrú.
Wò má yẹn tẹ̀ tí bá ti ń gbóhùn lẹ́nu ẹ̀ tàbí tó tiẹ̀ kọ̀ súnmọ́ mi. Orí mi pé mọ́ o.
For real?
Ọlọ́run. Yé bàrìbà.
Mo drink ẹ, mo drink ẹ.
Yé.
I feel so comfortable.
Ó tún pàtẹ́wọ́, bá mi pàtẹ́wọ́ fún mi. Chairman ẹgbẹ́ alátẹ̀wọ́.
Nice one, nice one. Ó jẹ́ tí mo feel comfortable.
Àbúrò ọmọ mi ni bàbá mi ni. Bàkárà àwa náà rí o. Ọ̀hẹ́ má kàánà ọmọ mi, kí ló wà kú wọn. Ṣé orí kọ̀lọ̀kọ̀lọ̀ tó pẹ́ ìyẹ́ òkú ni ojú ló pẹ́ sí orí pàdé tó wọ̀ yọ close bàjẹ́ kó jiná rárá. Àwa rè o. Àwa ló fi pàmbíjì lọ́jọ́ sí. Àwa náà rè o. Àwa náà kọ́. Àwa rè o. Ọlọ́run fún close jẹ́ kó mọ̀ jẹ́ kó gbà kan sí wọ́n mọ̀.
Wọ́n bá ẹ sọ̀rọ̀ tún Wọ́n ní kò gbà kan sí.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀ sórí mọ́tò tó pa lọ́rin ni kò lẹ́jọ́ nú o. Irin náà ló ṣe ń lọ irin ó ti yẹ mi náà ni mo lè ṣe kí ni mo lè dojú ayé ẹ wá, ẹ jẹ́ ká kọ sọ ká rẹ̀ tibẹ̀.
Òye ọmọ agbóhùn burúkú lẹ́nu ẹ̀yẹ oní dialogue lórí burúkú lẹ́nu.
Ẹ tẹ máa gbọ́, tẹ máa gbọ́. Ìwọ fìbò ti jojú àwa àbí ní àbẹ̀tẹ̀ tí ń lọ́hùn. Kò sí múdì kọ́ni fún ẹjọ́ rárá. Right now ẹ dájọ́.
Ẹ ní sùúrù. Ẹ jẹ́
A máa dọ̀tí ẹ ní.
Ẹ má dọ̀tí ẹ, àwọn àdùnmí tẹ má dọ̀tí Oore méjì lẹ máa ṣe fún mi, mi ò dẹ̀ tọrọ orí lẹ́yìn ẹ̀yìn ìyá mi, ẹ jẹ́ ṣe mí láàánú kan, ẹ bá mi bá ṣe kò tàtà aṣọ lọ́rùn.
ẹ. Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Let's go! Ẹ má yẹ kó tó dùn àbá.
Yálẹ̀ rẹ̀ dò, ẹ káàbọ̀. Báwo níbi tẹ́ lọ?
Fine.
Ah, màmá, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀.
Ta làwọn ta ní ṣúkúdì?
Kó máa ń jẹ ṣúkúdì, bọ́sẹ̀ máa ló ń jẹ.
Ah, ah, ṣé ẹ mọ̀ mi ni? Ẹ dẹ̀ ti mọ̀ mí sí. Èmi níyàwó lẹ̀rẹ̀ dò.
Ta ló gbẹnu ẹ sí? Ta ló kẹnu ajé ẹbọ mi? Mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ó ṣe jẹ́ kẹ́ni tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó fún mi lésì.
Bọ́sẹ̀, bọ́sẹ̀, ó máa ń bẹ́ gan o, ó máa ń forí bẹ́ gan o. Ẹ wo, máa yẹ kí n tún ẹ ṣé wọn kí màá mi san lórí, màá mi ya wèrè gidi o, tó ń ṣe dáadáa, màá mi ti burú, wọ́n ya wèrè gan o. Ẹ mo sọ fún ẹ sí o.
Màámi, ẹ má bínú, mi ò mọ̀ yín tẹ́lẹ̀ ni.
Èmi ò tiẹ̀ bínú. Ṣó tiẹ̀ ré mi ná? Kò sí wèrè inú ọ̀rọ̀ tèmi. Ìwọ̀sí lèmi kọ̀ láyé ń bì. Ọkọ bíi ṣingọ́ọ̀mù, ìyàwó bíi súwìtì, àwọn méjèèjì nǹkan pa ni.
Èèyàn bí ìgbín ègbín, ẹni bí ahunra ahunre. Ìwọ ń tiẹ̀, ò ní kókó iṣẹ́ kan lọ́wọ́, òun lọ fẹ́ yàwó. Wọ́n jẹ́ kí wá sọ fún ẹ o, mo wá ń fi àsìkò yìí promise ẹ wípé kí ọdún yìí tó parí, tí o ò bá lọ wá kókó iṣẹ́ kan ṣe, màá kọ́ ẹ lọ́mọ láyé àtọ̀run.
Ìyá kan ni tírẹ́tì lèmi ò kó jẹ, omi ò kó yẹn jẹ. Ẹ jọ fẹ̀kọ̀ tẹ́lẹ̀ gan-an tẹ́lẹ̀, ṣé èmi àti yóò ti kọra wa níyà àtọmọláyé ni? Mo lè mọ̀ pé a lè jọ pàdé lọ́rùn náà.
Kí ló dé?
Ẹ̀rẹ̀ ń béèrè pé kí ló dé? Ẹ sọ fún mi, ọjọ́ wo ni mo ti fojú kàn yín? Láti bí oṣù 2 lẹ́yìn mi ò fojú rí ẹni tó ń pè yín akànnì. Ẹ mọ bí mo ṣe ń jẹ, bí mo ṣe ń mu. Àti pé gan-an ẹ̀yin ti pààyàn rí.
Èmi pààyàn rí? Láńre Láńre Làrẹ́dò, ó dà, ta ni mo pa lójú ẹ̀ rí?
Ṣé máa sọ fún mi pé mọ̀ pé yín wàhálà yín ló pa ọkọ yín ni? Wàhálà yín ló pa ọkọ yín. Ẹni tó bá dẹ̀ ti pààyàn, ọ̀run àpáàdì ló ń lọ. Èmi dẹ̀ mọ̀ pé ṣẹ́wọ́ tèmi, ọ̀run rẹ̀ ló ń gbé mi lọ. Ṣẹ́jú pé àti yàtọ̀ síra wa, ọ̀tọ̀ níbi tẹ́yìn lọ, ọ̀tọ̀ níbi tẹ́mi ń lọ. Ọlọ́run.
Ṣé ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu? Ó ń sọ irú eléyìí síta gbangba. Tó bá wá jára àta ló ń sọ irú ọ̀rọ̀ yìí sí mi, kí ló fẹ́ ṣe àti pé kí ló fẹ́ fi fún lésì?
Tí mo ti mọ̀ pé confam lóge, mi ní ṣe nǹkan kan, màá mọ̀ pé òótọ́ ló sọ.
Okay, sir. Okay, mo ti gbọ́, sir. All right, sir. Àǹtí wọn ní kẹ́ máa bọ̀.
Ó ṣe gan. Yes, kú iṣẹ́.
Ah, ah. Ó máa lágbára gan o. Ẹ̀ẹ́. Àlejò ńlá ni mo máa gbà léni.
Àbí nà. Nígbà tá bàtà yín dẹ̀ ta kété bí ẹni pé òun ò bọ́dún tán mọ́. Tó jẹ́ pé fírífírí ni tójú ti mú ríra wọn. Odó ṣáàdẹ̀ ní akádọ́mọ rí ẹ̀nù.
Bẹ́ẹ̀ ni, orí sọ ní tòótọ́. Má bínú sí mi. Ẹ ṣọ́rẹ́, mọ̀ pé mi náà ṣe padà sí ẹnu iṣẹ́ ni. Ìgbà ní ilẹ̀ tún máa dé báyìí, ṣe ni gbogbo iṣẹ́ kan tẹ̀ ó jam packed. So mo ṣe ń sort it out lẹ́yọ kọ̀ọ̀kan ni. Má bínú, ṣe ti gbọ́.
Ǹjẹ́ ẹ rántí pé àná ni birthday mi?
Ah. Ikú gbàgbé, àrùn gbàgbé ẹ̀. Ah, yeah. Okay, happy belated birthday.
Thank you.
Àlékún owó, àlékún ọlá, àlékún nǹkan rere, ọkọ aláyọ̀, ọmọ aláyọ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ. Ẹ ń bo wá ni mo lè sọ pé kó ká lọ ṣe àjọyọ̀ ọjọ́ ìbí ẹ báyìí?
Anywhere of your choice. But first of all, oúnjẹ birthday mi àti cake ni mo gbé wá fún yín.
Okay.
Ṣé kí n sáré díṣẹ́ kó tó tutù?
Oh, no. Má ti ṣe bẹ́ẹ̀. Àkọ́kọ́, mo ní láti tètè parí iṣẹ́ tó wà níbí báyìí kí n lè deliver. Ẹ̀kejì ni pé it's against the rules and regulations of this company ká jẹun níbi tá a bá ti ń ṣiṣẹ́.
Really? Mo dẹ̀ ti lọ́kàn pé màá gbé kúlà mi àtàwọn abọ́ mi padà lẹ́nu ni. Ṣé kúkú mọ̀ pé ọ̀rọ̀ àgbẹ̀ ló máa ń dun ẹlẹ́mu?
Ah, kí wàá ní ìkó tínú ẹrù ìyàwó? Àfẹ̀yìntọ́ láti mi mọ̀. Kódà mo ti gbọ́. Ká níbẹ̀ yẹn náà ṣì ní gbé sílẹ̀. Tí mo bá ti lò tán, màá wá bó ṣe máa dọ́dọ̀ ẹ̀.
Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ bá yín lẹ́bẹ̀ẹ́ kan sí.
Why not?
Ẹ̀yin fúnra ara yín ni mo fẹ́ kẹ́ jẹ oúnjẹ yìí. Ìdí ni wípé fúnra ara mi ni mo ṣe oúnjẹ yẹn specially for you.
Okay. Ṣé máa jẹ? Mo promise her.
Promise. Okay then.
Ṣé.
Ìgbín kan ṣoṣo tó tún pinnu, ó ní ìtumọ̀ tó pọ̀, àfi kó mójútó ara rẹ̀.
Ẹ uncle, ṣe rántí wípé bí Ìníolúwa ṣe ṣe fún mi náà lélẹ̀ nígbà tó wà láyé, tó fi ìgbín ẹyọ kan sínú abọ́ tó ní kí n máa jẹ? Ẹ rántí ṣá?
Iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa. Agada ọmọ mórí alágbẹ̀dẹ, iná ò mójú ẹni ó dáhùn. Àwọn odò pẹ́sẹ́pẹ́sẹ́ pẹ́sẹ́ tó mú ẹ máa ń fojú di. Bí eré bí àwàdà a máa ṣe bẹ́ẹ̀ máa gbé wọn lọ. Àbọ̀gbọ́, mójútó ara rẹ̀.
Ó ti sú mi, uncle, ó ti sú mi. Mo tọ̀nà títí títí, mo tọ̀nà lórí àpáta, àpáta pin. Mi ò mọ ohun àmúsàbí ògùn mọ́.
Oògùn àgbà ni, oògùn àgbà lókùn tó sà lóògùn.
Oògùn àgbà? Kí lóògùn àgbà?
Ìfura ni o, ìfura nìkan lóògùn àgbà. Ibú náà bá ń fura dáadáa ni lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ náà, ó yẹ kí gbogbo o ti níyànjú àti pé ń bolo bọ́rọ̀ tiẹ̀ gan dé báyìí.
Àlàáfíà ló wà, àwọn náà máa dé títí ọ̀sẹ̀ tó ń bọ̀.
Yóò sì bá wa láyọ̀ àtàlàáfíà.
Mo máa kó tèmi o. Kí ni mo ṣe fọlọ́hún tó ní kí n sọmọ mi bá dé kú? Bàbá, ṣé bí bá ń gbóṣe lásán ni mí? Èdè sọfà bí ó ṣe kó gbóṣe ẹ̀mí tó ti wúwo. Kí ni tèmi ń bẹ?
Ogun àwítẹ́lẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í parọ́ tó bá gbọ́n. Ṣé o mọ̀ pé a jọ pinnu ọ̀rọ̀ yìí ní ká tó tẹsẹ̀ bodò? Mo wí fún yín, mo ní ẹ mọ́ fèkérí lé, ẹ mọ́ fọ̀dàlẹ̀ mo rò, mo níjà tẹ́ ẹ bá lè parí ẹ mọ́ bẹ̀rẹ̀ rẹ̀, àbí wọn ò wí báwọn fún ọ?
Ẹni tó ṣoògùn fún màá wá lóyún mọ́. Bá ń tó wù lásán ló wá fẹ́ bí gba ọmọ kalẹ̀ báyìí. Ayé mi ti bàjẹ́, ìní Olúwa ló dá gbogbo eléyìí sílẹ̀.
Ó ti gbàgbé pa àjọ múlẹ̀ ni, àbò ti gbàgbé pa mẹ́tẹ̀ẹ̀ta lájọ ṣáwó. Wojú mi báyìí, bẹ́ẹ̀ ni tá a bá tẹ̀ mọ́lẹ̀ tí ò bá ì tí jàjàbọ́, àwa tá a tẹ̀ mọ́lẹ̀ a gbọ́dọ̀ sinmi ariwo pa. Ọmọkùnrin yìí ó gbọ́dọ̀ bọ́ nínú àjàgà yìí o, ó di dandan ni.
Mo ti dárò o.
Kò jù báwọn lọ.
Ah, ó ga ọ. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú jókòó. Àmọ́ ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Ará Ọ̀yọ́, ẹ má fi ṣe hàn wá. Èwo ni ẹ pẹ̀lẹ́ mà, ẹ rọra mà tẹ́ ń ṣe. Ọ̀ọ̀.
Ẹ mọ̀ pé tí bàbá ẹni bá fẹ́ ìyàwó tó ju ìyá ẹni lọ, ìyá la máa ń pèrò wọn. Ẹ pẹ̀lẹ́. But anyways, mo ti ṣetán láti máa lọ sí ọ́fíìsì. Ṣé ká jọ máa lọ?
Ẹ̀yin ọmọ kì í ṣe léègbé, bó pẹ́ bóyá àlejò á lọ. Àmọ́ kí ló dé tó jẹ́ pé mo ṣe oúnjẹ birthday fún yín, ẹ kọ̀ ẹ jẹ?
Ah, mo jẹ́ náà. Mo jẹ́. Even kíní wọ́n máa tẹ̀ fi ṣe fún mi, ó wà ní trunk ọkàn mi.
Bẹ́ẹ̀ni, ó wù yín kẹ́ parọ́ fún mi, àmọ́ ìṣẹ̀dá tẹ́lẹ̀dùmarè dá yín kò fààyè gbà kẹ́ parọ́. Nítorí pé ìpéǹpéjú yín méjèèjì ó ti jẹ́ kí n mọ̀ pé rọ́lẹ̀.
Ah, kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo rubbish? Eh? Ah, stop now! Ah! Oh, Fẹ̀yìntọ́lá àbí kí lórúkọ ẹ̀? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí tó ń ṣe? Will you stop? Oh, mo bí ń ṣe jẹ́ sí ẹ.
I like you.
Why me? I don't like you. I don't.
Tí mo bá nífẹ̀ẹ́ sí mi.
Fẹ̀yìntọ́lá, stop that. Mi ò fẹ́ ọ. O ṣe máa nífẹ̀ẹ́ sí mi. Ìwọ náà rán wà bí? Sọ fún wọn pé o ò bá iṣẹ́ Olúwa nílé. Now get out of this house now! Out! Ah, Róṣì wo nìyẹn? Please just go. Just go. Tẹ́ ń pa òwe òṣì fún mi, ẹ̀yìn àmọ́ ń ṣe lè kó ń ṣe lè. Ẹjọ́ ẹ̀kọ́. Mo rò pé gbà tí ní Olúwa wà láyé, ó ti sọ lójú ẹ pé ọkọ òun fẹ́ràn àwọn tó láyà. Wá ń gbé kí iná bọ̀ bí òkè Olúmọ, ó ń bọ̀ wá bá mi. Nǹkan tó Wà lẹ́nu mi, má jẹ́ sọ jáde.
Ẹ ẹ dùnà lákọ̀ọ́kọ́ náà, ọ̀nà wo ló gbà wọlé gan?
Uncle, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo ti dá ọmọkùnrin tó bá mi ṣiṣẹ́ yẹn dúró? Èmi púpọ̀ ló wà nílé.
Ẹgbẹ́ lomi ìgbà náà. Ṣé dúró, ṣé ìwọ mọ̀ pé ilé tí ọba nílẹ̀kùn agbádá gbú lásán ni? Ẹ dákun, tó bá wá fẹ́ yàwó mi náà nìṣẹ́ sọ́ọ̀nì kí wọ́n wà nulẹ̀ o. Sọ fún mi o.
Ẹ fi gbogbo yẹn lẹ̀. Gbogbo yẹn ò kò ká mi lára púpọ̀. Ọ̀rọ̀ ọmọ Fẹ̀yìntọ́lá ẹ̀ máa ti sú mi. Uncle, ṣé Fẹ̀yìntọ́lá fẹ́ fẹ́ mi ni?
Kí ni fi ń ṣèyàn? Iṣẹ́ ọ̀rẹ́ lórí òun ayé tó tó àbìdí yẹn yẹn. Ìwọ ọmọ nǹkan kan.
Uncle, ǹjẹ́ mo pé mo lè hold ọmọ yẹn responsible fún ikú ìní Olúwa?
Má dán wò láíláí, má dán wò. Ah, ẹ gbọ́, ẹni tó bá sán ni lábàárà báyìí láyé máa rí wọn èrè ẹni tí ń já nílé ìkànnì tí ń múni láṣẹ rìn. Ọ̀dà dúró ná, ta ló fẹ́ sọ fún ọ pé ọ sọ fún ọ pé òun lọ pa ẹlẹ́rìí wò ló ní gan? Sọ fún mi. Ilé ayé tó ń wo ayé ṣókùnkùn pọ̀, kódà ayé ní kọ̀rọ̀. Ah, àìmọye nǹkan tí ń ṣẹlẹ̀ tọ́jà pé Ọlọ́run nìkan ló mọ̀ dájú ẹ̀. Kí ni?
Àjọ, ọ̀nà wo la wá fẹ́ gbà tá a fi lè la ibú ayé já?
Èyí ò ṣeé ṣe. Mọ́mọ́ ní débẹ̀, èyí ò ṣeé ṣe. Okun ayé ò ṣe wẹ̀dá. Ta ló fẹ́ wẹ̀dá? Ta bàbá tó fẹ́ wẹ̀dá kò tí ì sòótọ́ láyé. Ilé ayé táwọn kálukú ṣe tiẹ̀ yóò fi ilẹ̀ ní do your best and leave the rest. Ilé ìbò sọ kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Gbogbo tó bá ti ní bẹ̀rẹ̀ dandan ni kó lópin. Bẹ́ẹ̀ ni.
So, ó ṣeé ṣe kó jẹ́ pé Fẹ̀yìntọ́lá ló ṣekú pa ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ìyàwó mi. Ó tún wá ń gbìyànjú láti fẹ́ mi. Àdìtú lọ̀rọ̀ yẹn, ṣé àwọn pé kò yé mi rárá ṣá.
Àdìtú ni. Ìwọ nìkan kọ́ kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ọláyà náà sọ bẹ́ẹ̀ njó ni. Ọládìtú ni bí sì ń ṣe sọ fún gbogbo èèyàn kinu ní bá ṣe ń dewó ní dowó. Àdìtú ni.
Let's do this dirty laundry, this dirty laundry. When you soaked in tears for years and never
Ibo ni ìyá ẹ̀ ti rí gbogbo àwọn ọtí tó tutù yìí? Ó bad gan.
Ìyá kan ni ó fẹ́ràn fàájì ju èjì ẹ lọ. Gbàbí ṣe wí fún ẹ, ayé kọ́mọ tó jogun máa jọgbọ́n níyà kan ní máa ń jẹ.
Ìyá ẹ̀ dààmú nìyẹn, ó jáàsì.
Ó dààmú burúkú. Ìyá mi rèé o.
Ẹ káàbọ̀.
Ìyá kan ni mo kí i kí i.
Ta ló kù?
Ẹnì kan kò kú.
Ókè, àjẹ́ pé èèyàn kan ló bímọ ni. Torí tí ò bá jẹ́ pé èèyàn kan bímọ, ẹ ní sọ lè tèmi di ilé ọjà.
Ìyá kan ni, ẹjọ́ ṣé ẹ̀ṣẹ̀ wà nù kí wọ́n fomi sára nílé yèyé mi ni?
Ta ni yèyé ẹ nílé ayakìlà? Ṣé wọ́n fọmi sára nílé ayakìlà? Tiẹ̀ dúró ná. Ṣé bó sọ pé ó fẹ́ bẹ̀ mí iṣẹ́ ni?
Ìyá kan ni, nǹkan tí mo fẹ́ sọ fún yín náà ni pé ọmọ yìí ti rí iṣẹ́ kẹ́kọ̀ọ́ máa jó kẹ́ máa yọ ni. Àmọ́ iṣẹ́ tí mo rí, wọ́n ní kí n mú yèyé tó bí mi lọ́mọ, kí n mú wá kó wá ṣonídùúró fún mi ló bá parí.
Èmi kò mú mi wá. Ó ṣe sọ fún ọ pé ò níyà. Bí yẹn ti sọnù síkú tọnu. Ta ló sọ fún ẹ pé ayakìlà ń dúró fún wọn níbi iṣẹ́?
Ìyá kan ni, ìyá tó yá yìí mọ́ bínú sí mi. Má bínú, àbíamọ tí kì í bínú sọmọ ẹ̀, mọ́ bínú, wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ.
Ṣé wo ò mọ̀ pé tàbí amọ́ ni mò ń rò mọ́ ẹ lára?
Gbogbo wọn bá tí mò ń bá ẹ ṣe títa bí amọ ni, àti wípé mo wò ó wípé bí èèyàn ò bá gbàgbé ọ̀rọ̀ àná kò ní rẹ́ni bá ṣeré. Yẹn ni gbogbo eléyìí tẹ́mi ṣe yìí. Ó kù ìṣẹ́jú kan fún wọn tó máa fi tẹ́. Àǹtí, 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 ẹ̀jọ̀ torí tọlọ́hun, kí ni dé tẹ̀yìn ò mójú tẹ̀ mọ́ra bí oníkíní ńlá? Àdẹ̀ ń sọ gbogbo à ń kí à ń sà, ẹ̀dẹ̀ ń da nǹkan àyà, ẹ̀ ń da nǹkan àyà. Kí ló dé? Wo tí bá tún rí wáìnì yẹn lẹ́nu ẹ, tí bá tún rí lẹ́nu ẹ, wàá gbà pé wèrè gbígbẹ ni mí.
Ìyá Àkànní ti bínú délẹ̀ o, gbélé yìí ti fárígá o. Ìyá mi, mọ́ bínú, mọ́ bínú. Àgbà tí ò bínú lọ mẹ́ ń pọ̀ jọjọ. Mọ́ bínú, mọ́ bínú.
Ìyá, ẹ fi yẹn lẹ̀ jàre. Àwọn ṣayé fún yín nítorí tí kọ́lá yẹn ṣayé. Ẹ gbójú o.
Ó jọ torí tọlọ́hun, torí ta ló ṣe ń ṣe gbogbo èwo? À èmi ń gbọ́ ń gbọ́ ló ti rí wèrè. Anyway náà ṣá.
Irọ́ o, wèrè màá kọ́ bọ́sẹ̀ mà ní.
Wo nígbà tá a wà léwe bíi titi yín, àwa ń ṣe fàájì tiwa tó neat ni, kì í ṣe tàwọn wọ́nranwọ̀nran ìtẹ́yìn.
Ọmọ mẹ́kùn dé. Sísá mi, ó ga fún ẹ, ó dẹ̀ dà mí nù. Ṣé wà? Ga fún wọn sàn.
Ẹ ra.
Ẹ pẹ̀lẹ́.
Baby, sister mi nìyẹn. Sister mi, ọkọ mi nìyẹn, iṣẹ́ Olúwa. Ó yá kí wọn dáadáa, cause àwọn àna ẹ nìyẹn.
Ah, ẹ já kí ẹ dáadáa torí ó lànà ẹ ra ẹ pẹ̀lẹ́.
Ẹ wo ẹ sàyè, jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ àná yẹn sílẹ̀. Jóná, àǹtí mi kan.
Ó wà lókè. Ẹ asáré fẹ́ jáde, máa bá yín sìn. Yeah.
Má pẹ́ dé o, torí máa dúró dè. Ẹ pẹ̀lẹ́, ẹ
All right.
Ẹ rárá.
Take care.
Ẹ ra ẹ pẹ̀lẹ́. Ọ̀ báyìí dẹ̀.
No, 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 ẹ jókòó.
Ọ̀gá lẹ́jọ́ra yín wà dàtí rẹ̀. Ọ̀gá.
Ah, Ọlọ́run ò ní jẹ́ Mẹ́bùdí àti iṣẹ́ Olúwa wọn ò lè fẹ́ra wọn láíláí, kì í ṣe lójú ẹ̀mí mi.
Ìyàn jà ló ń bọ̀ rẹ jẹ́. Kí ló dé tó sọ pé wọn ò lè fẹ́ra wọn? Kí ló dé tó sọ pé kò lè fẹ́ gan? Sógé lápá ni àbógé lẹ́sẹ̀?
Ẹ wò, kò gé lápá, bẹ́ẹ̀ ni kò gé lẹ́sẹ̀. Àwọn ọmọ ọmọ tèmi náà sọ, wọn ò lè fẹ́ra wọn.
Ọ̀rọ̀ mọ̀ tí wàá pakasọ báyìí o. Ṣé bí èèyàn jà lèèyàn rojọ́? Ẹjọ́ kí la wá fẹ́ rò báyìí?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọkọ ọ̀rẹ́ mi ni tẹ́lẹ̀?
Ẹ̀hẹ́n, ìyẹn ò jẹ́ tuntun. Kí Jésù Kristi tó dáyé lọ́jọ́ sí, òòṣà kan làwọn èèyàn ń tẹ̀lé. Sọ́kọ tiẹ̀ ni.
Ó dà, mo ti gbọ́. Ṣé tí wọ́n á mọ̀ pé ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni?
Bíyàwó bá ṣẹ̀ṣẹ̀ kú mọ́ lórí, ìyẹn ò jẹ́ tuntun. Kọ́lọ́ Olódùmarè kó bá dáwọ́ ẹ̀ dúró. Kò sẹ́ni tí ò ní kú. Ikú ń pa gílíǹtì aláwọ̀. À ń bèlè ń tà sí oníṣègùn tó ń fa awọ ẹ̀rọ ń dè. Kò sẹ́ni tí kò lè pa nínú gbogbo wa.
Àǹtí mi, tí yín lẹ̀ sọ yẹn o. Ṣé rí èmi mi ò ní gbà. Mẹ́bùdí ò ní fẹ́ iṣẹ́ Olúwa láíláí, mi ní gbà.
Ìwọ ọlọ́mọ, kò sí tó kèmí ń bẹ̀ mọ́ wọ pẹ̀lú ẹ̀jọ̀ mọ̀ràn.
Ojú ọ̀run ọmọ ní kọ̀rọ̀ o. Gbogbo ayélujára wọn ni. Àbúrò ní bá ti wá pàdé ẹ̀ bí wẹ́rẹ́.
Uncle, yà mí lẹ́nu kí n má tàn yín jẹ. Mi ò expect ẹ̀ rárá. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ ni pé eléyìí ó dà pé Ọlọ́run á lò ó láti jẹ́ kó wawọ́ pálapàla tó ń ṣe, kó wawọ́ ẹ̀ bọ̀lẹ̀. At least ó ṣàlójútì, ojú á lè tì díẹ̀.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ ṣáàjà ṣe gbogbo ẹ̀ pápá bí àwọn bàbá ń sọ̀nà. Kò yẹ kó máa pẹ́ mọ́ rárá. Kò yẹ kó máa pẹ́.
Ṣáà ń bá lójú lójú ń tì, ó yẹ kójú létí. Lérò kèrò. Oníṣánpọ̀n ṣánpọ̀n.
Ó lágbára o, ó lágbára o. Ah ah, ọmọ náà sì dáa.
Ẹ jọ̀ọ́, ta ló lo tọ́lẹ̀tì yẹn last náà?
Èmi ni olúwa mi.
Ẹ má bínú o, kí ni handle kékeré tó wà níbẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, kí náà fi ń ṣe?
Mi ò mọ nǹkan tó fi ń ṣe.
Ẹ lè mọ nǹkan tó fi ń ṣe, wọ́n fi ń flush ni.
Kí mi máa balẹ̀ ọlá jẹ́ ni.
Á better kẹ́ balẹ̀ ọlá jẹ́.
Ẹ ya wèrè.
Ìyá ẹ ya wèrè, ọmọ àlè. Olóhùn mọ́ tó fi ń ṣe.
Ṣe lè gbé data ó bá jà, mo ti jáwèrè, mo ti gbéfè o.
Filẹ̀ filẹ̀.
Àǹtí. Kí lẹ̀yin fẹ́ mà? Ṣé ẹ fẹ́ rọ̀gá ni mà?
Ṣáwa. Àwa ṣẹ wa ni.
Ẹ wá ṣiṣẹ́. Ọwọ́ ọkùnrin la fẹ́ gbà ṣiṣẹ́ ẹ̀ kó kí ṣe obìnrin mà.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe rí iṣẹ́ tèmi wá wá, òun náà ló wáṣẹ́ wá, torí kí ni ìgbín àti karahun ni wá, wọ́n lọ 5 and 6 àjọlẹ̀ banana.
One love, one love, one love.
Mr. Mrs. Ìgbín àti karahun. Ọ̀gá orúkọ wọn yẹn.
Ẹ ti get ẹ jù.
This is supposed to be an office.
Good morning, sir.
Good morning, sir. Yeah, sure. Yes, sir. Àwọn tó wá fún interview position security. This is my boss. This is my boss. Ọ̀gá mi ni.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ̀yin lẹ wá fún iṣẹ́.
Ẹ ṣé sà.
Àwa ṣe gidi fún yín. Ṣé gbọ́?
Ẹ ṣé sà. Àti ríṣẹ́. Àti ríṣẹ́.
All right.
Ẹ ṣé gan sà. Níbo ló ń lọ?
Wá wọ ẹ kókó ṣe é jókòó. Jókòó bẹ́ẹ̀ o.
Excuse me. Bó lẹ ń lọ?
Ẹ bàbá yín bẹ́ẹ̀ la tọ̀ ni.
Abẹ́ ìfẹ́ lọ sọ lọ́tọ̀ síbẹ̀ yẹn.
Ibo?
Toilet nìyẹn.
Ẹ wò, ẹ má yẹ kémi lọ bẹ̀ yẹn o. Má bá nǹkan jẹ́ tí bá lọ bẹ̀ o.
Toilet nìyẹn lọ́tọ̀ sí.
Wo la tọ̀ síbẹ̀, ẹ jọ̀ọ́ kó padà sẹ́yìn kí ni?
Sójà wèrè.
Excuse me. This is an office. Ẹ yé pariwo mi báyìí náà, kí ni gbogbo rubbish yẹn?
Ṣẹ́yìn ò ya wèrè? Ṣé wọ́n ní headmaster tó fẹ́ gbà wá sí iléeṣẹ́ ni?
Ṣọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè àbí.
Wọ́n kọjá wèrè.
Hello. Ẹ dúró bí báyìí.
Ló fòṣì bẹ́ẹ̀. Máì kàdá wèrè lẹ́ẹ̀bí yìí o. Títí a lọ sí
Can somebody call the security?
Mrs. Ikara wọn, ẹjọ́ ní sùúrù ṣe.
Ọ̀gá náà ti fún wa ṣẹ́, ó dà ń ṣe bí wèrè. Mo ló ń lọ.
Ẹ má bínú mà, Mrs. Ikara wọn.
Ẹ ṣe gan.
Ẹ má rọra, ẹ má bínú.
Àti iṣẹ́ gan. Ṣé wọ́n yà wèrè? Àwọn ọlọ́pàá ti gbé lọ.
Àwọn ọlọ́pàá ti gbé lọ. Ẹ ṣé gbogbo ló ń ṣe ni mú èpè kì í ṣe ni jà. Bí ò bá kúkú jalè, wọn ò ní ní gbé nǹkan wọn. Kó lọ dá nǹkan ní nǹkan padà.
Kò jalè lójú mi, kò ń ṣọlẹ̀.
Kò lẹ́gbẹ̀ẹ́ kó jalè lójú ẹ rí. Ẹ kó lọ dá padà lẹ́yìn ẹ.
Ẹ já lọ, mo fọlọ́ ń bẹ̀ yẹn, ẹ̀jẹ̀ jọ, ẹ já lọ.
Kò wá gbọ́ o. Ebi ò ní kọ́kọ́ máa pàjá o. Kó ṣáà ti má porúkọ tèmi mọ̀. Torí mi tẹ́ wo yìí, mo kọ́ sílẹ̀ nígboro.
Màmá, ó dẹ̀ má bínú, mo fọlọ́ ń bẹ̀ yẹn, já lọ.
Lọ síbo? Mọ́kùn, ó ti gbàgbé okùn màálù sódò ẹ̀ràn.
Okùn màálù, kí ni kí fi ṣe?
Láti wá fi wọ́ mi lọ ni.
Ó dáa, ọmọ yín ni, ẹ má bínú, ẹ já lọ.
Àbí ìpàbẹ ọmọ bá a wí fọmọ ẹni àgbọ́ orí ọ̀kẹ́rẹ́ popo láwo. Ẹ rí bàbá yìí ṣe ọmọ yìí, má pa mí, má pa mí, iyì ìwà ń bẹ nìyẹn. Àwọn tí bá tiwọn débi má parẹ́. Ẹni tí ò bímọ ó ń gbélé ayé, ajá ò sì lè jòkú ẹ̀.
Sọ̀rọ̀.
Ẹ wo, èmi ò lọ sílé wọn láti lọ jalè o. Mi ò dẹ̀ lọ gbé nǹkan kan nílé wọn, mo kàn lọ mú nǹkan ni.
Ṣé o rí pé wọ́n ló ń fìyà jẹra ẹ̀? Ok, ibi tó lọ, kí ló lọ mú ń bẹ̀? Kí ló dé tó lọ mú nǹkan náà? Àti pé nǹkan yẹn, kí ló fẹ́ fi ṣe?
Ẹ wo, mi ò ní nǹkan kan láti sọ sí, àfi tẹ́ bá lè bá mi wá àǹtí Fẹ̀yìntọ́lá wá.
Fẹ̀yìntọ́lá ara lè bò. Ṣé àwọn ni wọ́n rán ẹ pé kí o lọ jalè níbi tó lọ ni? Ṣé o lè sọ̀rọ̀ ni?
Èwo lẹ fẹ́ kí n dáhùn nínú gbogbo ìbéèrè yìí?
Ṣé question A ni àbí B?
Mr. Man, one after the other.
Ó dáa, mo ti sọ fún yín tẹ́lẹ̀ náà mo lè dúró lé lórí. Mo ní tẹ́ ẹ bá lè bá mi wá àǹtí Fẹ̀yìntọ́lá wá nìkan ni mo lè sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti bá mi wá wọn wá, ẹ má kàn ná mi pa ní o. Tẹ́ bá dẹ̀ ti pa mí, the end ló pin sinimá o.
He sure a very stubborn man. Do some kick.
Darling, tójú bá yẹjú kó máa yẹ o.
Mo ti gbọ́. Tí mo bá ti dé ibi tí mo lọ sìn, mo máa sáré bẹ̀rẹ̀ send nǹkan tó fẹ́.
Kí ló ń sọ? O ọ̀rọ̀ ẹ̀pà mi ni mo ń sọ o, 'cause ó wù mí jẹ badly.
Oh, ẹ̀pà tó ń pariwo tó ń tẹnu mọ́. Mo ti gbọ́. Máa wẹ̀ máa tiẹ̀ kọ́ yanjú tèmi náà. Bóyá later mo ṣe máa dákọ̀ ẹ̀pà.
Okay, darling.
Máa bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ ṣùgbọ́n.
Yeah.
Oh, excuse me. Oh, sorry. Hello, ọ̀gá ọlọ́pàá. Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́. Oh, good. Ẹ wo, mo máa join you right away. All right, all right, all right. Ẹ ṣé. Ẹ bọ̀bọ̀ olòṣì tí ó break wọlé mi tó sá lọ tọwọ́ padà bá yẹn. Ẹ ó ti kà. Okay. So wọ́n ti wá mú ẹni tó ràn. Wọ́n wá ní kí n wá rí kó sọ nǹkan táwọn kú fẹ́.
Ah, better. Ṣé ibẹ̀ ló dáa báyìí?
Ẹ ibẹ̀ ni mo lọ.
Okay, baby, take care. Huh?
All right, but your ẹ̀pà first.
Yes, má gbàgbé pa mi because ó important.
All right, Take care of you, right?
All right, baby. Bye.
Bye.
Wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ó di dandan gbogbo ẹni tó bá dalẹ̀ yóò balẹ̀ lọ ni.
A lè dalẹ̀ bàbá, ṣó má dalẹ̀ ni? Rárá, ò dalẹ̀.
Eyín ọ̀kan o tó lódùmarè púpọ̀. Ẹlẹ́nkejì ni wípé gbogbo ohun tí odó bá dé kì í rọrùn. Gbogbo ohun tá a gbélé awo ń bí ṣe, ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ mọ̀ o.
Kò burú sá. Kò burú sá.
Kí mo wí?
Ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ mọ̀.
Ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ mọ̀. Àfẹ́mọ́lẹ́nu. Wọ́n ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní payè kan ẹni tó mọni tó tún ń ṣe ni o. Gbogbo ẹni tó bá ti dalẹ̀ kílẹ̀ ó dà ẹ ṣàṣẹ.
Àṣẹ, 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 àṣẹ.
A wà fẹnu gbé báyìí, oníkálukú ó jẹ òun rèé o.
Mi ò lè gbé ní.
Ẹ gbé jẹ. Adìyẹ ní gbé náà jẹ tí ń sọlẹ̀, ẹ̀yìn ẹgbẹ́ mi kàlùkàlù ẹ̀ka rẹ̀ ìmùlẹ̀ ojú bá ń lọ. Oògùn rèé, abẹnugọ̀ngọ̀, ta ni ó gbà lọ́wọ́ mi nù?
Èmi mú lọ́kọ mi ń ṣèranù.
Gbà wo bó ti ń wò yìí, mọ́jẹ̀pà ni o.
Má jẹ́ pa.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti lùgúdẹ rẹ̀, ẹ̀pà ni ó mọ̀ wá kiri ṣó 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 bí bàtàjà ń wé egun.
Ẹ̀pà.
Lẹ́yìn ìgbà tó bá ti wá jẹ̀pà ọ̀hún tó yó bá kán, ọ̀run lẹ̀rọ̀, òkú lẹ́lẹ́jà ń tà. Àyàfi bàtà bá ti wá rí omi tí mo gbé fún yín kẹ̀ẹ̀kan sí lẹ́nu ló bá tún tán.
Omi ẹ̀rọ yìí ni Làrẹ́dò wá wá sí ilé yìí tẹ́ fi ká mọ́ ẹnu ọ̀nà. Nígbà tí Làrẹ́dò máa gbé ìgò dé, ìgò fífọ́ ló gbé wá. Nítorí pé ìní Olúwa ti fi òjò wú àti ìgbónára da omi inú ìgò yìí nù.
Ẹ gbà mí, uncle. So ẹ̀yin people ẹ dẹ́ nǹkan tó tó báyìí wò, Fẹ̀yìntọ́lá, ẹ fi mágùn sí mi lára, ọ̀pọ̀lọpàá.
Ìyàwó tó ní kí wọ́n lọ gbé ẹ̀pà fún lé, ṣé kìí ṣe pé.
Ah ah, mo dáràn.
Ẹ wo, ẹ tètè pé, ẹ tètè pé ẹni kò má jẹ́ o. Ìdí ẹ̀gbọ́n ni ẹ tí mo ṣe ń pariwo pé ìméjì ò lè fẹ́ra yín o. Ẹ lè fẹ́ra o.
Ẹ gbà mí, kò sówó lórí ilé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, fún mi ní fóònù, ẹ jọ̀ọ́.
Ṣé jàre? Fóònù yìí tẹ̀ tí ń rìn látàárọ̀. Ẹ gbé. No, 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 no. Ẹ payé, òun ni kó wà lórí ẹ̀mí for now.
Okay, bye. Ṣé má lọ jẹ́ important call?
Strange number ló ń pè mí. Hello? Ah, ọkọ mi. Hello, ọkọ mi. Báwo? Ah, ẹ̀pà, èmi ti jẹ́. Ah, mo ti jẹ́ sẹ́. Ṣé kò sí problem ma? Kí mi má jẹ́ pa ni? Ẹ má ti jẹ. Ẹ̀pà tó ti jẹ tán already.
Ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ torí Ọlọ́run, ẹgbẹ́ ẹgbẹ́ tó ẹgbẹ́ ní gbé bàbá o.
Ó ti dá a báwọn. Ó ti tán níwọ̀nba àgbà tó ti mú báyìí, ó ti parí. Wọ́n ní olúwowó ń ti wówó, olúwòwò ń ti wòwò, olúkúmọgbé àdó àjà hánrán mi hánrán. Orí ilẹ̀ láti dá, orí ilẹ̀ láti gbé, orí ilẹ̀ láti mú, orí ilẹ̀ láti pa, orí ilẹ̀ láti gbà. Àwọn ọ̀tá pé bíríkó tó ń jọ́ sí, wọ́n ń bọ́ Ọ̀rúnmìlà dìtẹ̀ lórí ilẹ̀. Ọ̀rúnmìlà képelẹ̀, ilẹ̀ sì dá lóhùn. Wọ́n kó wọn ẹbọ, wọ́n kan ohun ètùkéṣù, ó gbọ́ ríru ẹbọ ó rú, ó gbọ́ kàràrà ẹbọ ó há, ilẹ̀ sì gbé, ó bá ṣẹ́gun àwọn ọ̀tá. Látòní ló ti ṣẹ́gun ọ̀tá. Ikú kíkú ò ní ọ́ pamọ́, àrùn ò ní ọ́ gbédè, kòkó lára ọ̀tá ń le, pírí báyìí lólogójì, àrùn ò ṣe ọmọ.
Àṣẹ.
Yóò gbádùn ṣe bó ti mú, ó ti tán, ó ti tán lára rẹ̀ báwọn a ti wẹ̀. Ó ṣeun ọmọ àwọ̀, ó kárí gbéra. Tìyàwó rẹ̀ nù, ìyún ti tán báwọn, ẹ mọ́ káyà òkè mọ́. Ó rí ìgbín tí wọ́n jẹrè o, òun lẹ̀rọ̀ bó o bá ti fi sẹ́nu àbùṣebùṣe ńgbà ẹ̀yà jẹ́ ọ̀kárẹ̀.
Jẹ tààrà, jẹ sòsé.
Ńgbò ó ti fi sẹ́nu, ó ti tán. Bí mọ́jèlé bá mọ bí ọmọ náà gún, bó bá ti kẹnu gbèsè ní, àmọ́ èyí tó ti fi kẹnu ó ti tán náà nù.
Ẹ dúró ná bàbá, ṣé kò ṣeé ṣe kí ọkùnrin má fẹ́yàwó láyé ni?
Ẹ máa gbọ́rọ̀.
Ẹ mọ́ bá wí, ọ̀rọ̀ rẹ̀ yé mi, àròkàn ló fà béèrè, n ó sì dá ọ lóhùn ọmọ mi. Ó rí bí àgàn bá wo wàhálà àbíkú, kò ní tọrọ ọmọ lọ́wọ́ Olódùmarè. Àmọ́ kò ṣeé mọ̀ní lobìnrin jẹ́ nígbèésí ayé ẹ̀dá, nítorí wípé àwọn ládùn ayé. Bóbìnrin ò bá sí nígbèésí ayé ẹ̀dá, ayé ẹ̀dá yìí pé, nítorí pé ara ń tá a wáyé wá ṣe òun lọ̀rọ̀ obìnrin.
Ah, adùn ayé ni wọ́n, adùn ayé tí ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn báyìí ni kí lèèyàn fẹ́ fi kún? Ah.
Bẹ́ẹ̀ni, adùn ayé lobìnrin. Bọ́n ṣe dùn tó nígbèésí ayé ẹ̀dá, bẹ́ẹ̀ náà ló kún nígbèésí ayé ọmọ ènìyàn. Bá a bá ti rántí àwa tá a kù lórílẹ̀ ayé, ẹ Kí a mọ rántí àwọn tó ti lọ. Fẹ̀yìntọ́lá ti bógun lọ. Ìní Olúwa náà ti papòdà. Àmọ́ èmi tí mò ń bẹ yìí, èmi náà ti kẹ́kọ̀ọ́. Mo ti mọ ibi táṣìṣe mi ń bẹ. Àmọ́ mo rántí ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n sọ wípé agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni.
Òṣìkà ni.
Ẹ̀rí ni Olúwa. Igbe wípé ojú ọkọ òun ò gbébì kan lẹ́jọ́ tí ń rò kiri. Láì mọ̀ pé òun gangan fúnra rẹ̀ òjòwú tó bòwúrù jòwú nínú oko ni.
Múyún jẹ, múyún náà jẹ, múyún náà jẹ. Ẹ̀hẹ́n.
Bí kì bá ṣe bẹ́ẹ̀, ṣe bó yẹ kí n farabalẹ̀ gbọ́ tẹnu wọn kó tó di pé àjọṣe gbogbo ohun tó yẹ ká ṣe. Àmọ́ síbẹ̀, ọba mi òkè kò dáríjì mí.